Ó ṣẹlẹ̀, ìjà burúkú láàrin àwọn òṣèré nítorí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Obìnrin tó bímọ fún Omiyinka ti sọ̀rọ̀ o. Àgbà òṣèré yìí ṣèkìlọ̀ gidigidi fún Portable lórí ọ̀rọ̀ James Omiyinka. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ní Jìgan Bàbá Ọjà ṣe? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá ló sọ pé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, tó bá kọjú sẹ́nìkan, á sì kọ̀yìn sẹ́lòmí-ín. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí nípa òṣèré ilé wa ní James Omiyinka, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, àtobìnrin aránṣọ ní Abiodun Fọláṣadé Ọlátòkùnbọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Lumini, tó ṣẹ̀ṣẹ̀ bímọ fún un. Ṣe lọ́jọ́ 15 oṣù kẹfà yìí nìròyìn déédé gbàgbóró kan nígbà tí ọmọbìnrin tó ń ránṣọ fáwọn ìlú mọ̀ọ́ká yìí gbé sórí ìkànnì rẹ̀ póun ti bímọ, nígbà tí ó sì dárúkọ bàbá ọmọ rẹ̀, Omiyinka James, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ló pè é. Ariwo làwọn èèyàn kan kì bọnu. Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló rí tó fi lọ́ọ́ bímọ fún òṣèré yìí? Báwo ni wọ́n ṣe ṣe é? Ṣé kò mọ irú ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yìí ti ṣẹ̀ tẹ́lẹ̀ ni? Kí ló dé tí obìnrin náà yóò fi ta ara rẹ̀ lọ́pọ̀ tí ò ní réèyàn fẹ́ mọ́ pẹ̀lú bó ṣe gbajúmọ̀ tó, tó jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà ni yóò wáá fẹ́? Ọ̀rọ̀ yìí dìjà ńlá àti àríyànjiyàn láàrin àwọn òṣèré ilé wa, tó ní kálukú sì ń sọ ibi tó fì sí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àtìyàwó rẹ̀. Báwọn kan ṣe ń sọ pé ohun tó ṣe kò dáa, láwọn kan nínú wọn ń sọ pé ibikíbi téèyàn bá ti lè rí ìdùnnú ni kó yáa doríkọ, láì wo ohun tí ẹnikẹ́ni máa sọ. Ọmọbìnrin kan tóun náà jẹ́ òṣèré tí wọ́n ń pè ní Bridget ló kọ́kọ́ jáde, tó sì ní kí wọ́n yáa tètè gba ọmọ tí obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ fún Bàbá Ìjẹ̀ṣà yìí ti bí tẹ́lẹ̀, tó jẹ́ obìnrin tí ò tí ì ju ọmọ ọdún 12 lọ. Ó ní tí wọn ò bá tètè gba ọmọ náà, nǹkan lè ṣẹlẹ̀ sí i. Òṣèré yìí ní báwo ni yóò ṣe jẹ́ pé ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń ṣe àwọn ọmọdé ṣàkàṣàkà ní arẹwà obìnrin yìí lọ́ọ́ bímọ fún? Bridget ní ọ̀pọ̀ òbí lórí wọn ò pé o, kò sì yẹ kí wọ́n jẹ́ òbí rárá. Àwọn kan lè sọ pé àgbàlagbà ni wọ́n, wọ́n lè ṣe ohun tó bá wù wọ́n, ṣùgbọ́n tí irú ìgbésẹ̀ báyìí yóò bá fi ọmọ yín sínú wàhálà, tí ọpọlọ rẹ kò bá sọ ohun tó yẹ kí o ṣe, ó yẹ kí á gbà ọ́ sílẹ̀ lọ́wọ́ ara rẹ̀. Ṣó o mọ̀ pé arẹwà obìnrin ni ẹ́? Ọmọ rẹ náà sì rẹwà. Tóhunkóhun bá ṣẹlẹ̀ sí ọmọ rẹ tàbí ìwọ pàápàá, ò ní lè jáde láti sọ ohunkóhun o. Ṣùgbọ́n àwọn èèyàn jẹ́ kí ọ̀rọ̀ òṣèré yìí tutù tí wọ́n fi hàn pọ́nkán. Wọ́n ní ṣáàgó ń búgò, wọ́n ló yẹ ní gbogbo kó díwọ́ aró, kó yàtọ̀ lé. Àwọn tó sọ̀rọ̀ náà sọ pé ṣebí ọkọ tí òṣèré tí wọ́n ń pè ní Bridget náà bímọ fún ṣẹ̀wọ̀n rí, wọ́n lẹ́lẹ́wọ̀n lọ́kọ tiẹ̀ náà, Dubai ló sì ti ṣẹ̀wọ̀n. Àwọn kan tiẹ̀ ní kò tí ì parí ẹ̀wọ̀n rẹ̀ tán. Wọ́n lóṣèré yìí ò lẹ́nu ọ̀rọ̀ láti bú Bàbá Ìjẹ̀ṣà àtobìnrin tó bímọ fún un. Èyí làwọn èèyàn ń sọ lọ́wọ́ tí wọ́n fi gbọ́ tòṣèré ilé wa tó jọmọ Ìgbò ṣùgbọ́n tó gbọ́ Yorùbá dáadáa ní Nkechi Blessing. Nígbà tí Lumini kọ́kọ́ gbé fọ́tò pé òun bímọ síta, Nkechi náà wà nínú àwọn tó kọ́kọ́ kí i. Ṣé obìnrin yìí ò tí ì sẹ́ni tó bímọ fún gbà náà? Ṣùgbọ́n ńgbà tó gbé fọ́tò míì sí i tó sọ pé Bàbá Ìjẹ̀ṣà lòun bímọ fún ni Nkechi náà ṣe fídíò kan tó fi ń béèrè pé kí ló ṣẹlẹ̀, bíi ti báwo, nígbà wo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ṣe àwàdà lóríṣìíríṣìí táwọn òṣèré ẹgbẹ́ kan náà sì ń fèsì sóhun tó sọ. Bẹ́ẹ̀ làwọn òṣèré kan náà ń sọ̀rọ̀ lówelówe táwọn náà ń ṣe fídíò láti fi bú Lumini lówelówe. Ń làwọn èèyàn bá tún gbá wọ́n fi yóun náà, wọ́n lọ́rọ̀ òdùn lẹ́nu yóò lè lọ́rọ̀ Nkechi. Wọ́n ní báwo ni Nkechi tóun náà ń pààrọ̀ ọkọ bí ẹni pààrọ̀ aṣọ ṣe lẹ́nu láti máa bú Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní ṣé ti ọkùnrin yìí àti Lumini ò wá sàn ju tiwọn lọ? Bẹ́ẹ̀ ni Dayo Amusa náà jáde tó kọ ọ̀rọ̀ síta pé tó bá yẹ pé kí inú Lumini dùn ní àìmọye ìgbà ni yóò bí àwọn èèyàn nínú, kí wọ́n kúkú máa bínú lọ, nítorí ìdùnnú rẹ̀ ló ṣe pàtàkì. Bákan náà ni òṣèré ilẹ̀ wa ní Ìjẹ̀bú bẹnu àtẹ́lu bí àwọn èèyàn ṣe ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ọtí. Ó ní bí wọ́n bá lè kí wọn kú oríire kí wọ́n kí wọn, bí wọn ò bá sì lè kí wọn kí wọ́n fi wọ́n sílẹ̀. Ayé wọn ni, kò sóhun tó yẹ kó fa ẹjọ́ wẹ́wẹ́ àti ẹjọ́ àrògbẹ̀mí bí ẹ̀wà. Ọmọkùnrin tó máa ń múra bí obìnrin ni Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky náà ti jáde tó sì ti sọ̀kò ọ̀rọ̀ sí Nkechi Blessing, Angel, Bridget àtàwọn òṣèré kan tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu àjọṣepọ̀ tó wà láàrin Bàbá Ìjẹ̀ṣà àti Lumini. Oníṣẹ́ Bàbá Ìjẹ̀ṣà kì í ṣèèyàn ni, àti pé ta ló sọ wọ́n di adájọ́ tí wọ́n fẹ́ máa ṣèdájọ́ lé ọmọbìnrin náà lórí? Ṣé ṣáájú ni òṣèré tí wọ́n ń pè ní Angel yìí náà ti jáde tó sì sọ báyìí pé báwo nìwọ gẹ́gẹ́ bí obìnrin yóò ṣe lajú ẹ̀ sílẹ̀ tí wàá ní àjọṣepọ̀ pẹ̀lú irú èèyàn báyìí tó sì mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sí ọmọdé? Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀. Èyí ni Bobrisky rí tó fi sọ̀kò ọ̀rọ̀ sí àwọn èèyàn yìí pé Fálànà gbọ́ tiẹ̀, kí.
Kí wọ́n ṣọ́gbà wọn, kí wọ́n gbọ́ tara wọn. Èyí tó tiẹ̀ wá le jù ní ti àgbà òṣèré ní Ṣọlá Olóònípẹ̀kun, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Parí Olódó, tó sọ̀kò ọ̀rọ̀ lu Portable, tó sì fìbínú kìlọ̀ fún un gidigidi pé kó ṣọ́ ẹnu ẹ̀, kó sì ṣọ́ ara ẹ̀ pàápàá. Ó ní kànmí rẹ̀ dànù òkú ìyá àdèlé nú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Òṣèré yìí ní bí Portable ṣe ní onímọ̀ràn ò dáa. Ó ní bó bá tiẹ̀ jẹ́ pé ìyá rẹ̀ ti kú, ó yẹ kí bàbá rẹ̀ máa gbà nímọ̀ràn. Ó ní kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí, ṣàkàṣàkà ni ó máa sọ̀rọ̀ sáwọn èèyàn. Ó ní àwọn babaláwo tí wọ́n ń ṣoògùn fún un pàápàá máa ń ṣọ́ ọ̀rọ̀ sọ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ àsọjáàmù tóun máa ń sọ yìí yóò kó bá a. Parí Olódó ní kó fi ti Bàbá Ìjẹ̀ṣà yìí ṣe àkọ́kọ́ àti kẹ́yìn. Àbí báwo ni ó ṣe jáde tí ó máa sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà pé ẹlẹ́wọ̀n ni, ẹlẹ́wọ̀n bímọ, ẹlẹ́wọ̀n ló lọ́mọ, báwo ló ṣe ṣe? Ó ní tó bá fi tún lè jáde lẹ́ẹ̀kan sí i tó dárúkọ òun pòun gbọ́ ọ̀rọ̀ tí òun sọ tàbí tó fóun lésì, ó láyé ẹ̀ máa bàjẹ́ ni. Àgbà òṣèré yìí ní ṣé Bàbá Ìjẹ̀ṣà jẹ́gbẹ́ rẹ̀ ni? Ṣàdánwò tó bá Bàbá Ìjẹ̀ṣà ti di àdán tán báyìí nìyẹn? Ṣé kò sí ẹni tí kò lè ní ìṣòro bíi ti Bàbá Ìjẹ̀ṣà ni? Ṣóhun tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ò lè ṣẹlẹ̀ sẹ́lòmíì? Kò jalè, kò pààyàn, irú ẹ̀ wá ń jáde, òun sọ pé ẹ lọ gbé ọmọ ọba fọ́sùn, ó wá ń wọ ẹnu ẹ ní rọ́ọ̀fù pé ẹlẹ́wọ̀n ló lọ́mọ. Ó dàbí pówó ẹ̀ kò ṣẹ̀wọ̀n. Tó kò bá lọ tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tó sọ náà, ò ní tó ti Bàbá Ìjẹ̀ṣà tí wàá fi ṣẹ̀wọ̀n. Báyìí ni àgbà òṣèré náà fìbínú sọ̀rọ̀ sí ọmọkùnrin olórin náà. Ṣe ṣáájú ló ti jáde tó sọ pé ẹlẹ́wọ̀n bímọ, tó sì ń béèrè ìgbà wo ló lọ sẹ́wọ̀n, ìgbà wo ló jáde tí obìnrin kan fi ń sọ pé òun bímọ fún un. Oníṣẹ́ kì í ṣe pé ọmọ ọba ni wọ́n fẹ́ gbé fún Ọ̀ṣun. Ọ̀rọ̀ tó bí àgbà òṣèré yìí nínú rèé tó fi ń sọ pé Portable sóhun tó ju ẹnu ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn òṣèré bíi Mercy Aigbe, Dayo Amusa, Lizzy Anjorin, Eniola Ajao, Ann Idibia, Regina Chukwu àtàwọn míì bẹ́ẹ̀ kò rohun tó burú nú àjọṣepọ̀ tó wà láàrin ìlú mọ̀ọ́ká obìnrin aránṣọ yìí àti Bàbá Ìjẹ̀ṣà. Wọn láyé wọn ni. Ohun táwọn èèyàn ń sọ ni pé ṣé kóṣèré yìí má gbáyé mọ́ ni? Ṣé kó wáá fìrònú parẹ́ nítorí ipò tẹ̀wọ̀n dé ni? Wọ́n láìmọye àwọn tó dé látẹ̀wọ̀n tí wọ́n sì tún rí àánú gbà tí ìgbé ayé wọn sì yí padà. Obìnrin kan sọ pé ó jọ páwọn èèyàn kò mọ bí Lumini ṣe ń sáré kiri nígbà tí wàhálà Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀. Ṣé gbogbo yín rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọṣepọ̀ wọn ni? Ṣé ẹ rò pé obìnrin yìí kò bó olówó àti gbajúmọ̀ pàdé ṣùgbọ́n tí ò fẹ́ wọn ni? Kí ló dé tí ẹ̀yin kò ronú pé kí ló dé tó jẹ́ Bàbá Ìjẹ̀ṣà ló pinnu láti fẹ́nu gbogbo àwọn tó dẹnu ìfẹ́ kọ́? Ẹ̀yin ò ronú nípa nǹkan tí ẹ̀ ní, ojú lásán lẹ fi ń wò ó. Lóòótọ́ mi ò faramọ́ ohun tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, ṣùgbọ́n ṣé kó má gbélé ayé mọ́ ni? Ṣùgbọ́n o, àṣírí kan tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ tí obìnrin tí Bàbá Ìjẹ̀ṣà bímọ fún ti tú síta fúnra ẹ̀ báyìí jẹ́ kó hàn sí gbogbo ayé pé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ra wọn, wọ́n ti ń fẹ́ra wọn kó tóó di pé Bàbá Ìjẹ̀ṣà lùgbàdì wàhálà tó gbé e lọ sọ́gbà ẹ̀wọ̀n. Àti pé nígbà tó ṣèré náà ti kó sí wàhálà ọ̀hún, gbogbo agbára tí obìnrin yìí ní ló sà láti rí i pé kò ṣẹ̀wọ̀n. Wọ́n ní bí wọ́n ṣe ń gba àwọn agbẹjọ́rò tó lórúkọ ńgbà náà láti bá wọn ṣẹjọ́ náà kò ṣẹ̀yìn Lumini, àti pé owó tó ná lórí ẹjọ́ náà kì í ṣe kékeré. Gbogbo ọ̀nà ló fi dúró tán fún òṣèré yìí ńgbà tí ọ̀pọ̀ èèyàn padà lẹ́yìn rẹ̀, kódà tó fi mọ́ àwọn ìyàwó tó ti bímọ fún òṣèré yìí tẹ́lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ sì padà já sí ẹ̀wọ̀n náà, obìnrin yìí kì í fìgbà kankan wọ́n ní ọgbà ẹ̀wọ̀n. Wọ́n ní gbogbo ìgbà ló máa ń lọ wò lọ́hùn títí tó fi jáde. Fọ́tò tí wọ́n ti jọ yà ńgbà tí wọ́n ti ń bára wọn ṣe tí ó hàn sí ẹnìkan lọmọbìnrin náà lọ gbé jáde. Béèyàn bá sì rí fọ́tò náà lóòótọ́, yóò mọ̀ pé kì í ṣe èyí tí wọ́n yà ní bí ọdún kan tàbí ọdún 2 sí 3 sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀, nítorí àwọn méjèèjì lójú wọn kéré nú fọ́tò yìí, èyí tó fi hàn pé wọn ò jẹ́ kí àjọṣepọ̀ wọn hàn síta ni. Lábẹ́ fọ́tò náà ni ọmọbìnrin yìí kọ sí pé fọ́tò wa tẹ́lẹ̀ àti tìsinsìnyí nìyí, ojú rí tó, ṣùgbọ́n àánú fọhùn, kí n máa ṣe nǹkan mi ní bòńkẹ́lẹ́ jẹ́ àlàáfíà fún mi. Àsìkò nìyí fún àwa méjèèjì láti fò papọ̀. Adé orí mi yóò bá mi kalẹ̀. Ohun tí Lumini sọ rèé tí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kò yé tẹ́lẹ̀ fi pa ohùn dà, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ yé àwọn ni. Láìdé Bákàrè kọ sábẹ́ fọ́tò náà pé wàá, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni, àṣé àjọṣepọ̀ náà kì í ṣe ìsinsìnyí. Bẹ́ẹ̀ ni ọkùnrin kan kọ pé obìnrin rere lọmọbìnrin yìí o, ó dúró ti Bàbá Ìjẹ̀ṣà ńgbà tí nǹkan le koko fún un. Adùnọlá sọ ní tiẹ̀ pé ta ni àwa láti ṣèdájọ́ yín, kọ́lọ́run wo ọmọ tuntun náà. Akọ̀ròyìn wa gbọ́ pé ó pẹ́ tí Lumini ti ń wọ́ ọmọ lẹ́yìn ọmọ kan, ìyẹn Anjọlá tó bí, tí ọ̀pọ̀ oyún sì ti bàjẹ́ lára rẹ̀ kó tó wáá di pé Ọlọ́run gbọ́ àdúrà rẹ̀ nípasẹ̀ ọmọ tó bí fún Bàbá Ìjẹ̀ṣà báyìí. Ká má gbàgbé pé olórin ẹ̀mí nì Àpèkẹ́ọlá ní Mercy Aigbe, Eniola Àjàó àtàwọn tí wọ́n sún mọ́ Lumini tó ṣètò àpèjẹ tí wọ́n máa ń ṣe fáwọn tó bá lóyún tí àsìkò ìbímọ wọn sì ti ń súnmọ́ etílé, tí wọ́n ń pè ní baby shower, ṣe fún obìnrin náà kó tóó bímọ. Ọ̀pọ̀ èèyàn ló ti ń kí Bàbá Ìjẹ̀ṣà kú oríire, tí wọ́n sì ń sọ pé àánú ló rí gbà. Wọ́n ní pé èèyàn ṣe àṣìṣe kò gbọ́dọ̀ túmọ̀ sí pé ayé rẹ̀ yóò pín síbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbà níyànjú pé kó fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o, nítorí kùkùté kan ò gbọ́dọ̀ dání lépo nù lẹ́ẹ̀mejì, àti pé bí wọ́n bá péèyàn lólè, kò gbọ́dọ̀ máa gbọ́mọ ẹran jó. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n ní Jìgan Bàbá Ọjà ṣe? Gbogbo àwọn òṣèré, àwọn olórin, àwọn Afẹ́nifẹ́re ni wọ́n ń bọ́ ọ̀kan náà àwọn òṣèré ilé wa tó fẹ́ràn ọ̀jọ̀gbọ́n dáadáa tó sì ní ìpèníjà ẹsẹ̀ ní Kazeem Abímbọ́lá, tí gbogbo èèyàn mọ̀ sí Jìgan Bàbá Ọjà tàbí ṣó mọ éèjì mi ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣẹ̀ṣẹ̀ ṣe fún un. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òṣèré náà ti di láńlọ́ọ̀dù, ó ti dẹni tó nílé ara tiẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò sọ agbègbè ibi tó kọ́lé náà sí, níṣẹ́ ló kàn gbé àwòrán ilé náà sórí ìkànnì rẹ̀ níbi tó ti dúró lókè téńté ilé náà, tó sì kọ sí ìsàlẹ̀ rẹ̀ pé ìlera wà nínú àìlera, Ọlọ́run padà ṣe é fún mi, ilé mi àkọ́kọ́ nìyí, àṣeyọrí fún ẹnìkan, àṣeyọrí fún gbogbo wa. Akéde Àríyá gbọ́ pé ayẹyẹ méjì lòṣèré náà ṣe papọ̀, bó tilẹ̀ jẹ́ pé kò pariwo. Ọjọ́ tó gbé àwòrán ilé náà jáde tó kéde rẹ̀ fún gbogbo èèyàn jẹ́ ọjọ́ tó pé ẹni 40 ọdún láyé. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀, àwọn òṣèré, àwọn Afẹ́nifẹ́re ni wọ́n ń kí kú oríire. Lára àwọn tó ti bá òṣèré yìí yọ̀ ní Fẹ́mi Adébáyọ̀, Mustapha Ṣọlágbadé, Ìjẹ̀bú, Ọmọbánkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n ń gbàdúrà fún un pé ilé yóò tura, yóò sì tún kọ́ èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ.